Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wò yìí níbikíbi tí ẹ wà káàkiri àgbáyé tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni, kò yí padà, mo sì ń gbóhùn sókè. Ẹ ń gbọ́ mi láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ tí ó lédè tí a sì mọ̀ sí Amẹ́ríkà. Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo wá láti bá yín sọ̀rọ̀. Èyí ni Yorùbá Autonomy Mobile Radio and Television Open Editorial Monologue Digest. Mo wá láti bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ, ohun tí à ń gbọ́, ohun tí ó ń ṣẹlẹ̀, pàápàá lórí ìjà agbára àwa ọmọ Yorùbá láti rí i pé a kúrò nínú èyí tí í ṣe ìpanilára ìjọba orílẹ̀ tí kò lédè tí a mọ̀ sí Nàìjíríà. A gbọ́ ní àìpẹ́ yìí wípé àwọn kan wọ́n lọ láti dojú ìjà kọ èyí tí í ṣe olú ilé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn sẹkítẹ́rìàtì ní Ìbàdàn. A sì rí wípé wọ́n pera wọn ní àwọn ajìjàgbara ọmọ àti ti orílẹ̀ èdè Yorùbá, ṣùgbọ́n a rí wípé à ń gbọ́ wípé arábìnrin Onítìrí Abíọ́lá ni àwọn kan ń sọ wípé ó rán wọn níṣẹ́. Kò kí ń ṣe ìparapọ̀ àwa ajìjàgbara, kò kí ń ṣe ìmọ̀ wa ni wípé kí wọ́n lọ ṣe irú àdáṣe ohun tí wọ́n gbé dánwò. Lóòótọ́, ìjìjàgbara tí ó máa mú wípé mú ọkọ́, mú àdá ẹ, mú ìbọn ẹ láti gbára ẹ sílẹ̀, ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n kò tí ì yá, a ò tí ì débẹ̀, ọ̀rọ̀ ò tiẹ̀ tí ì lọ síbẹ̀ yẹn rárá. Àwọn ohun tí ó yẹ kí a ṣe ní sáà yìí ni wípé àwọn wo la ní tí wọ́n ń jẹ́ gómìnà tàbí tí ó ń gbésẹ̀ láti di gómìnà? Kí ni bank account tí wọ́n ní? Èló ni wọ́n ní? Ilé wo ni wọ́n ní? Ilẹ̀ wo ni wọ́n ní kó tó di pé wọ́n ń di gómìnà, kó tó di pé wọ́n ń di senator, kó tó di pé wọ́n ń di ohun tí wọ́n jẹ́, tí wọ́n sì ń jẹun lábẹ́ ẹ̀? Nítorí pé kò sí àsìkò tí àpapọ̀ ìjọba Nàìjíríà tí wọn kò fún àwọn tí í ṣe gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan tàbí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ẹ̀tọ́ wọn ní oṣù mẹ́ta mẹ́ta lọ́dún kọ̀ọ̀kan láti ọdún 1999. Ṣùgbọ́n kí la gbé ṣe? Kí ni a lè sọ wípé àwọn tí wọ́n ti jẹ́ gómìnà síwájú, tí wọ́n ti jẹ́ sínétọ̀ síwájú, tí wọ́n ti jẹ́ mẹ́mbà ilé ìgbìmọ̀ aṣòfin síwájú ní ìpínlẹ̀ àwa ti Yorùbá, ohun tí wọ́n gbé ṣe rèé, ohun tí a lè sọwọ́ mú rèé. Àwọn nǹkan báyìí la kọ́ máa bẹ̀ sí tọ́ka sí, tàbẹ̀ sí máa polongo ẹ̀ láti gbé wọn sáyé, láti rí wípé ó di nǹkan ojútì fún ẹni tó ń bọ̀ láti tún ṣe, tí ó máa fi jẹ́ pé wọn kò ní ṣe bàràǹdà èyí tí í ṣe ti ìṣèlú àwọn alápapín. Èmi gẹ́gẹ́ bí ẹ ti ń pè mí, Fẹ́mi Akínríyìmísí, mi ò lọ́wọ́ sí, mi ò mọ̀ sí ohun tí àwọn tí wọ́n lọ sí sẹkítẹ́rìàtì yìí tí wọ́n ṣe ní ọjọ́ tí wọ́n gbé dánwò tí wọ́n ṣe àdáṣe ni, ó sì ń hun ni, ẹ̀sìn tí ríbi tó já sí fún wọn. Pàápàá jùlọ, ó yẹ ó sì tọ́ fún wọn láti béèrè nígbà tí wọ́n ń rán wọn ní irú iṣẹ́ dé tòrútòrú yìí wípé ọmọ ìyáàfin Abíọ́lá Onítìrí, ọmọ tí wọ́n dà láàárín wọn, àbúrò tí wọ́n dà láàárín wọn, ṣùgbọ́n wọn ò ṣe eléyìí. Ó kù díẹ̀ káàtó. Tá a bá la parapọ̀, ìbáàjẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí ni mo ní pé kẹ́yìn kan kẹ́ ẹ lọ ṣe nǹkan kan, ẹ béèrè àwọn ìbéèrè kẹ́ sì rí pé ìdáhùn mi sí ìbéèrè yín ó tẹ́ yín lọ́rùn, ó dán mọ́rán. Ṣùgbọ́n wípé kẹ́ ẹ lọ, kẹ́ ẹ jáde lọ láì dira yín, kì í ṣe wípé ká di oríṣiríṣi mára ní oògùn ní ìdíra. O ní láti rí i pé ìwọ fúnra rẹ o ní èyí tí í ṣe ọgbọ́n, ìmọ̀ Òye, nítorí pé olóye ló ń joyè. Kò kí ń ṣe wípé kẹ́nìkan sọ wípé ẹ lọ báyìí, ẹ ṣe báyìí. Ìbáà jẹ́ Tinubu, ẹnikẹ́ni tí ìbá jẹ́, ẹ mọ́kàndéédé jáde kẹ́ kóra yín sínú ewu àdánwò, ìsọ òmìnira ara yín nù sí inú túbú, sí inú ìhámọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí a bá ń lé ire ara orí kọ̀ọ̀kan wa ní àjọṣe ìjàǹgbara, ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe, ẹ jẹ́ ká mọ ohun tí ó tọ́ láti ṣe. Kò kí ń ṣe kán ní pé hey, bí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì ṣe máa ń sọ pé apes obey, kẹ́yìn náà kẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ gbé. Ẹlẹ́rù tó ń kọ́fẹ́, ó gbọ́dọ̀ fi ọwọ́ méjèèjì sí ara ẹrù tó fẹ́ gbé sórí. Kò tán síbẹ̀ o, a sì tún máa bára wa sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ kú etí ìgbọ́ mi.